Mo ti tú bíbá mi ò rí, mo ti tú bẹ̀yẹn mi ò rí, mo ló gbé sí. Ṣo fẹ́ máa fọwọ́ pa mọ́ọ̀pù mọ́ra ni? Gbé sílẹ̀ náà, ọwọ́ tó fi mú mọ́ọ̀pù fẹ́ tó wá fi yẹn tó ń jẹ mi ni. Look at this. Gbé kinní sẹ́yìn. Omi náà dà báyìí. Ah, okay, one. Ah, ṣé Yusuf fáwọn ajá yìí lóúnjẹ?
Bẹ́ẹ̀ni mà.
Kò fún wọn lóúnjẹ?
Ó fún wọn lóúnjẹ, ó fún wọn lóúnjẹ.
So kí ló dé tó ń pariwo báyìí? Gbé àgbẹ̀ tẹ̀lé mi lọ.
Èrò Pẹ̀rọ̀sọ́lá, kí ni nǹkan tí mo ṣe fún ẹ gan-an tó ń dùn èmi àti bàbá ẹ nínú fún ọjọ́ kan? Kí ni nǹkan tá a ṣe fún ẹ? Ó lè mọ̀ pé ò ní níwájú, ò ní lẹ́yìn. Pẹ̀rọ̀, ó gbogbo ọwọ́ ẹ̀ fẹ́ jẹ. Níbo ló ti ní gbogbo eléyìí? Ẹ Pẹ̀rọ̀, ẹ Àṣàbí mi. Ó ti lè jẹ́ pé ọ̀sẹ̀ kan kò dùn wá nínú, wàá rí bí ilé ayé ẹ̀ ṣe máa yí padà. You have a better life. Why all these things? Why? You have to change for better. Jọ̀ọ́ ọkọ mi, ṣàánú mi Àṣàbí. Ọlọ́run, olùgbé wa, wọ́n bẹ̀rẹ̀ kí n fojú sunkún ọmọ yìí. Àṣàbí.
Mo ti gbọ́ màlẹ́, má worry, máa change.
Màlẹ̀, kí ló ń jẹ́ màlẹ̀? Ẹ́ Àṣàbí.
Mọ̀mísí, mọ́dà, ìyá, màámi, nǹkan tó ń jẹ́ màlẹ̀ nìyẹn.
Mo ti fi gbogbo ẹ̀ lọ́wọ́.
Olúwa ṣeun o. Ẹ ọkọ mi.
This place is nice, but why is there should be a hotel?
Wo bí má jẹ́ ntàn ìjẹ́ àwọn èèyàn púpọ̀ tí mo kó máa dé. So mi ìdẹ̀fẹ́ kán wá bò ń bá àdẹ mọ́nú ilé. Nǹkan decide pé òkè jẹ́ ìrora lọ book hotel. Mo ti book hotel láti 2 weeks o.
Ah, mommy.
Yes now.
For what?
Ah, for your rest. And ọ̀la, àní ká tọ̀kẹ́ wa báyìí. Tó bá fẹ́ ránṣẹ́. Ìfẹ́ àwọn tuntun ń jẹ oríṣiríṣi ilẹ̀ ńlẹ̀.
Mommy.
Tó wà ń gbó tí a máa gbé lọ tó máa jẹ.
Ṣé oúnjẹ wọn dá ń bí ni?
Oúnjẹ wọn dáa.
Well, I miss your cooking, so.
And miss my baby.
This is one of the best hotels in the city.
Ah.
I'm sure you're gonna like it.
My sister. Thank you. Now that my daughter, you don't want the AC?
Yes, ma'am.
Okay then. Oh yeah.
Let's go.
Mo ti ní kán mo pè wọ́n ní. Ẹ̀gbọ́n AC lẹ̀ gbogbo ẹ̀ máa ṣá lálálálá.
Thank you.
Ah, inú mi dùn, Olúwa ṣeun òyìnbó mi.
Mommy.
Ọmọ mi àtàtà, mo miss ẹ bí.
Oh yeah, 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 yeah. Oh yeah, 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 yeah. Mamo, mamo. Mamo, mamo. Mamo kí ẹ̀yin fẹ́ dúró. Ẹ̀rù bá yín lẹ ṣe ń bẹ́.
Wetin happen?
Adé come abeg.
Kí ló mú tó ń wá?
Ọ̀gá wa bí ọ̀ṣì èrè, you dey mad, you dey craze. Kí lè lé o, ilé ọmọ òkè, wọ́n kọ́ ṣe ń wò. Ó ti mú wọlé tẹ irú ilẹ̀ máa tó bá sọ̀rọ̀ mo máa fọ́ ògbó ẹnu ẹ̀. Sórí wa irú ilẹ̀ máa ń dojú tàwọn tó máa ń ṣe dread. Tó bá ń gbọ́ tó bá nínú gọ́líbù gọ́gọ́, ìyá yín ni màá mú o. Bàbá ẹ jẹ́ ká máa lọ.
Mr. Gọ́líbù fílẹ̀jọ.
Ẹ wọ ọdún mọ́tò ká máa lọ.
Gọ́líbù. Wo ó yẹ kí dáná sùn ìyá ẹ̀ ni bàbá wèrè. Ó ń ṣe dírẹ́sì wèrè, ó ń ṣe fine boy.
Bag. O fẹ́ lọ ṣe kí ni? O fẹ́ lọ gbé ibo ló wà? Ah, handbag mi ò filẹ̀ sókè. Kọ́ba lè jí àbí? Kọ́ba lè mú nǹkan nú ẹ̀. Ṣé o mọ̀ pé valuable items wà nú ẹ̀ ṣá? But why were you so daft? Go get my bag! Idiot! Òpònú òṣì.
Hello. My name is Gbenga Adeniyi.
You have to be stupid. You have all nerves and guts to come and meet me and introduce yourself. Are you high?
I'm sorry. I've been noticing you about 3 days ago, so that's why I just came to appreciate.
Will you shut your mouth?
Wow.
What do you mean you've noticed me? Oh, gbádùn ṣá. Guy, will you get the hell out of my sight?
Okay, it's okay, it's okay, it's okay. Just calm down.
Bye!
Calm down.
Idiot ẹ̀rí ìmúra. Orí òjijì mi wọ́n náà fẹ́ wá báyọ̀ sọ̀rọ̀. Nuisance.
Kí ló tún ṣẹlẹ̀?
Kí ló ṣe? Orí idiot yẹn ni tó ní kò fẹ́ wá bá mi sọ̀rọ̀, fẹ́ kí mi. Kinní kan.
Jọ mí lójú. Ó dẹ̀ máa take it easy. Ta ló máa rí ẹ bó ṣe pretty tó fine tó jọkùnrin tí ò ní fẹ́ sọ hello or hi? Mi ò ṣe ni kò gbà náà.
Irú ọ̀rọ̀ wo ni wọ́n ń sọ lẹ́nu? Gbogbo kò fi mí lọ́rùn sílẹ̀ jàre. Kọ́kọ́rọ́ mi dà, báàgì náà dà. Please get inside.
I don't get it anymore.
Ọlọ́run.
Kí lẹ fi palẹ̀ ṣe báyìí dẹ̀?
Láìdé, kí ni òun rò pé a tún lè ṣe? Kí ló yẹ ká ṣe tá a ti ṣe?
Ẹ má bínú, nǹkan tèmi ń rò ni mo fẹ́ sọ. Ṣé tá a bá wáṣẹ́ fún pẹ̀rọ̀, ṣé kò ní better báyìí? At least gbogbo jàgídíjàgan tó ń ṣe yìí, bóyá ó máa dínkù. Tó bá busy, I think she will stop all this nonsense.
Ó ní point, ó ní point, because èmi náà ti rò ó bẹ́ẹ̀ yẹn. Wọ́n tèmi ti ẹ̀ rò ní pé tó bá ríṣẹ́, kò ní lè máa ṣe jọ̀ngbọ̀n káàkiri wọn. Alternatively, mo tún rò pé ìkọ́nú àwọn ọ̀rẹ́ mi kó máa ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, but mo wá rò pé hey, ṣé pẹ̀rọ nílò bá wa lójú jẹ́ níbẹ̀ nígbà tó bá bẹ̀rẹ̀ wàhálà ẹ̀? Gbogbo ọ̀nà dẹ̀ mọ́ lóníjọ̀gbọ̀n tẹ́lẹ̀. Wọ́n tiẹ̀ lè má fẹ́ gbà gan pé ah, irọ́, àwọn ò ní lè fún níṣẹ́. That's another thing.
Ọlọ́run máa ṣàánú mi lórí ọ̀rọ̀ ọmọ yìí. Ṣàánú mi lórí ọ̀rọ̀ pẹ̀rọ. Má jẹ́ n jẹ̀bi lórí ọmọ.
Ọlọ́run kọ́ ló máa sọ fún pé Ọlọ́run má jẹ́ kí n jẹ̀bi. Ìwọ gan ni problem tí ọmọ yẹn ní.
Dear.
Láìdé, you are the architect of all these problems now.
How?
Good. Nǹkan tí o mold pẹ̀rọ̀ sí ló dà yẹn. Ṣebí nígbà yẹn, nígbà tó bẹ̀rẹ̀ wérewère, mo máa ń sọ fún ẹ pé spare the rod and spoil the child.
Hey.
Tí wọ́n máa sọ pé ẹ̀yin tá a bá fọwọ́ ọ̀tún gbọ́mọ wí, àfọ̀sì fámọ́ra, ṣé bó náà nìyẹn sì. Wo nǹkan tó dà lé ní, yàtọ̀ ṣe Ọlọ́run ayẹ kò jẹ̀bi. Ó ti jẹ̀bi already, Láìdé.
Ọlọ́run ní jẹ́ ń jẹ̀bi. Sọ èmi ní gbogbo ẹ̀bí sìn.
Oh my God.
Ṣé bá jọ bí ọmọ ẹni díẹ̀?
Àjọbí ni, bẹ́ẹ̀ ọmọ burúkú tìyẹ́ ẹ̀ ni, ọmọ tó bá dání bàbá.
So nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn.
Oh Lord.
Ọmọ burúkú ni tìyẹ́.
Bí ṣe máa sọ nìyẹn.
No problem, kò sí wàhálà.
Adébí máa ń sọ ńgbà yẹn, á dàbí pé èmi mo láṣejù. Ó wá délẹ̀ tán sí i, ó mọ bó ṣe máa jókòó tì mí. Now you want my advice. This plan, we will give her job. Tó bá dẹ̀ tún ti gbé ṣèpá lébẹ̀, àtún lè kúrò. Àwa kò òun àtìlẹ́ ẹ̀. Don't know. Ṣé bí nǹkan tó wá rò pé ó máa kú wa àtiwá ẹ ló bá dọ̀là, ṣùgbọ́n náà nìyẹn ọlá tó ń sọ náà lélẹ́yìn náà.
Oh yeah. Oh yeah.
Àmọ́ kí ló tó gbé bọ̀ náà bá a gbé bọ̀.
Ẹ calm down, òun náà ni mò ń bá a sọ, máa gbélé. Màámi ò mọ̀kọ́ tó ṣẹlẹ̀, jẹ́ kó sì máa gbá bọ̀ wọn lọ.
Mo fẹ́ gbá bọ̀.
Turn by turn ni now.
Tó bá kẹ́ ẹ̀ wà bọ́ síbẹ̀.
Ọ̀gá ṣọṣọ wa ń ké.
Ó ní kẹgbẹ́nu dákẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ráyè.
Ẹ gbà bọ́ lọ́wọ́ ẹ̀.
Tó bá
Kí ló ṣe ẹ, ṣé òun àìní?
Máa paná sìgá lójú ẹ̀, ṣó ń bẹ ni.
Máa gbá ẹnbi tó ti mí o.
Ọmọ kan Ọmọ ìyá, ọmọ ìyá.
Àbí wèrè lélẹ́yìí.
Ọmọ ìyá, wọ́n ń bẹ́ ni, wọ́n ń bẹ́ ni, àwọn náà fẹ́ wàhálà, wọ́n ń bẹ́ ni, fi wọ́n lẹ̀.
Ẹ fẹ́ wà wo ẹni tó ń súnmọ́ yìí, èèyàn mi ni, àlùjọ náà mi, àlùkùránì mi ni o.
Ìyẹn wá ń kọ ìtumọ̀ ń sìn.
Oh, ìtumọ̀ àbí? Ẹ má worry, ó simple gan.
Ó ń sọ fún mi pé ìtumọ̀ yẹn ṣe bó kàwé àbí ó ti yẹ, má wọrí.
Ẹ nà nǹkan tó wá ṣẹlẹ̀. Má worry. Tí wọ́n lẹ̀ fi wọ́n lẹ̀, ọmọ nǹkan lọ́wọ́ ta tẹ̀ wá ikọ̀ kọ́nu yóò gbà bọ̀ yẹn.
Láyé níbí.
Kò ṣe ọwọ́ rí ìbílẹ̀, kí ló ṣẹlẹ̀? Ṣọjà wèrè ni? Kí ló fẹ́ ṣe?
Pápá náà Ọlọ́run.
Sọ̀rọ̀, ó yẹ bá mi ta àbúrò lórí burúkú lélẹ̀,
Ṣé o rí pé gbábọ̀ mọ́ mi ni?
Ti yẹ, ó ti yẹ.
sọ fún mi kí ló fẹ́ ṣe. Ẹ́
Ìwọ kàn má jẹ́ kó bá àjù báyìí lọ. Tó bá bá àjù báyìí lọ sí lórí ilẹ̀ wa.
Ah!
Hello. Ìjì ajá.
Ṣé o rí pé gbábọ̀ mọ́ mi bẹ́ẹ̀ ni? Ok, òpó olówó ló gbábọ̀ yẹn gan náà.
kò ní dáa fún ìyá alájẹ, tá ló kò ló pò ní.
Tí bá gbá etí ìyá ẹ̀.
Ẹ wọ́n ṣe kí ni?
Má gbá etí ẹ̀.
Ó ń bèèrè ọ̀sẹ̀ bẹ́ẹ̀, ṣó fẹ́ kú ni? Ó já wèrè ni?
Ee, ó dàgbò lálàá wèrè.
Ó já wèrè ní sọ̀rọ̀ ẹ̀, ó já wèrè ni
Àbọ̀kọ̀ nù ó ṣí èrè ni.
Wèrè wèrè, òun tọ́kùlà, ìyá ẹ̀ fẹ́ tọ́kùlà sórí àlùjọ náà tèmi ọ̀ bí ẹrẹ Olódùmarè ló tan náà ẹ̀ kò tán látara ògiri, ó lọ tán láti di transformer straight ni.
wá.
Ẹ irúmọlẹ̀ tó ń jẹrú, òòṣà tó ń jẹ ṣàwámà, òkú tó mu kóòkì, kọ́ńdọ̀mù òṣìṣẹ́ fún magun tó bá tí àyẹ̀ ìyá ẹ̀ máa jẹlẹ̀ ń.
Ṣé ìjà wèrè papọ̀? Ṣé mo jọmọ bọ̀ tí ni? Àwọn bó ṣe ṣe náà sọ mi nà.
Wọ́n ṣe kí ni fàṣẹ?
Àwọn ṣe náà sọ mi nà, ṣé ò rí náà ni?
Wọ́n ṣe ìdáṣe ayé ẹ̀dẹ̀ bàjẹ́.
Ọlọ́run àbá tìyá ẹ̀ jẹ́, ó yá ya fíìmù ẹ̀, ó yá ya fíìmù ẹ̀.
Àbò lórí burúkú lélẹ̀, ó ṣe èrè ni. Wá ó yá wá ìjà yẹn ló fẹ́ jẹ́, ó yá wá jà, kò lẹ́ ní
Ó dà pé lórí ibùkún.
Pẹ̀rọ.
ìjà fún bọ̀bọ̀ yìí.
Ẹ pẹ̀rọ.
Dádì.
Ah, kí ló ń wọrí ẹ? Kí ló ń ṣe ìwọ yìí náà? Ìwọ náà wo gbogbo wọn, ọkùnrin ni everyone here. Ìwọ nìkan ni obìnrin láàrin wọn. Why are you here? Pẹ̀rọ, why are you doing this to yourself? What is your problem?
Ẹ palẹ̀ palẹ̀, no be so na, kò ṣe pé bóyá pé mi náà fẹ́ dúró sílé náà, bó ṣe mọ̀ pé nọ́mà ilé wà bọ́rìn, kò dẹ̀ kí n ṣe pé bóyá mi ò fẹ́ wo TV, mo tọ TV, kí ni mo rí ń bẹ ọgbẹ́ kò dàbí handwriting ni. Ah, èmi ò lè máa wo kí ni mo wo.
Ọlọ́run ìta wà òkè.
Ok fine, jẹ́ kí wá bá àwọn tèmi ṣeré, kí wá ṣe kí ni, kí wá ṣeré ẹsẹ̀ ní mo dẹ̀ dé bí o ló bá ní rárá, èmi ò lè gbá bọ́ọ̀lù.
Ọlọ́run ìwà àpapọ̀.
Ah, kí ló ṣẹlẹ̀? 100 wọn ò tó bẹ́ẹ̀ náà, ilé kéré, wọ́n kéré, wọ́n kéré gan.
Ọlọ́run pọ́psí kò dẹ̀ wá ṣe ju rẹ̀ lọ o, ó kàn ju bọ́ọ̀ yẹn síta ni kò bẹ́ẹ̀ o, tó bá wà bẹ́ẹ̀ nǹkan.
I'm sorry. Look, I apologize on her behalf. I am very, very sorry. Dáhùn pẹ̀rọ, o ṣe dúró yẹn kó kọjá sínú mọ́tò.
Palẹ̀. Ah, palẹ̀ wèmí fẹ́ gbá bọ́ọ̀lù o. Palẹ̀ mọ̀ pé ìwọ́n tí mo bá fẹ́ ṣe tó bá yẹ kí n ṣe mi ò nọ́mà.
Ọlọ́run.
Orí lè máa fọ́ mi, ara lè máa ro mi, ẹ̀dọ̀ lè máa dùn mí. Ah, fọ́.
9, 8,
Ẹ́
7. All right, sir.
tí ó bá jẹ́ pé bàbá ẹ ló bí ẹ, kó tẹ bàbá tó bí ẹ gangan kí wọ́n tẹ̀lé mi.
Bàbá tọ̀dọ̀ mi sà. Ah, màmú o, ah.
Ìgboro, ìgboro, ìgboro ló lè ṣe. Ìgboro, ìgboro, ìgboro ló lè ṣe. Àròrírídúdúdúdú rẹ̀ náà. Tàǹtò gbéra ojú ẹkùn láì ṣá o. Màmá o, ẹ̀rọ kìrìbìrì ìgboro.
Ló ń ṣe? No, kí ni gbogbo wẹ́rẹ́wẹ́rẹ́ tó ń ṣe yìí náà? Kí ni problem ẹ gan? Ah, what is your problem? Ìwọ nìkan lẹ́nu, ìwọ nìkan lánàá bí ẹ̀kọ́ àkọ́kọ́ jẹ. Kí ni wàhálà tó lọ́ ń fa bẹ̀ yẹn náà níbi tó ti ń bá bọ̀? What is your own? What is your principal problem? Tell me now. Mo mọ nǹkan tí máa ṣe fún ẹ. Iṣẹ́ òkọ́, ìwé òkà, ọkọ òun wálé. I know what to do. Máa fi ẹ́ lọ́kọ ni màá kàn mú ẹnìkan, màá kàn jù ẹ́ sílé ẹnìkan, máa fi ẹ́ ṣe sàrà. Ẹ Mufuda.
Sá.
Come, come, come. Wá dúró sọ ẹ. Dúró, dúró sọ ẹ. Wọ́n ò tí ì máa rí náà.
Ah, ó ti sà, mi ti
Ṣé o lè fẹ́?
mi ì lè fi taratara fẹ́.
Ṣùgbọ́n Mufu reject ẹ.
Torí pé wàhálà ẹ̀ ti pọ̀ jù. Àmọ́ tí n bá rí assurance, tí n bá rí assurance, màá lò bẹ́ẹ̀.
Yes. Yes. Wo wàá fẹ́. Kò sí nǹkan tó máa ṣe ẹ́.
Yes sir.
Jọ̀ọ́ má bínú, ta ló fẹ́ lò bẹ́ẹ̀? Ògún ló dẹ̀ máa pàyà láyẹ̀ ẹ̀. Ìmájì kí rẹ̀ máa sọ fẹ́mi pé ó máa lo èmi bẹ́ẹ̀. Ògún ló máa pa ẹ́. Ẹnu tó fi sọ̀rọ̀.
Ṣé wọn mú ìwà lórí ìdúró ṣá?
Palẹ̀ no vex, palẹ̀ no vex.
Ọkọ àfẹ́sọ́nà ẹ̀.
Ẹnu tó fi sọ̀rọ̀ yẹn ajá ló máa jẹ́.
Look, I'm still talking here.
Palẹ̀ tó bá máa fún mi lọ́kọ, kò ń ṣe eléyìí tó rí bí ara rẹ̀, eléyìí tó yẹ pé kò kí ló fi yàtọ̀ sí keg 50 litre.
Oh my God.
Ẹ bó ṣe rí ìnà ìwọ sẹ́mi. Ah, ah, palẹ̀ forehand mi irú eléyìí.
You're talking to your father. Come on.
Fada, fada, ẹ má bínú, fada, ẹ má bínú. Ah, ilé.
Oh my God, oh my God.
Ẹ wò ó, kò tiẹ̀ sọ̀rọ̀ gan lórí ẹ. Ah, èmi. Ah, mo Ẹ mo lè fẹ́.
I am still here talking. Come. Ṣé olóòlè cope now?
Assurance yẹn náà ni.
Prepare for your wedding.
Wedding.
Yes, wedding.
Ah! Yes, sir. Eh? Ṣé pé màá padà sóríire? Ẹ́, oríire lórí èmi o, oríire. Ẹ́, oríire lórí èmi o, ẹ́, oríire. Ah! Ẹ́, èmi pẹ̀rọ. Ẹ́, Ọlọ́run jẹ́ kólúwẹ̀ ẹ lu oṣù kan kólúwẹ̀ tó lọ tẹ́. Ẹ́, pẹ̀rọ̀ pẹ̀rọ̀.
Jọ mi lójú. Báwo? Mo máa worry, máa worry, máa pè ẹ́ padà after meeting. Hmm? Ah, kí ló máa ń ṣe náà? Èmi àtayọ̀dé nìkan lájọ wá bíbá ìjọ. Ó sì lè jowú jù, ó sì lè jowú jù. Má worry, máa wá by weekend. Mo ti gbọ́, máa return call ẹ, jẹ́ kí n parí meeting lọ. I'll talk to you later.
Ọmọ orí ló máa pa ọrùn lówó àwọn àti jọmọlójú ìṣà.
What can I do? You can say that again. Well, show you which one. Ó lè pè mí 100 times a day.
Wow.
Though I enjoy it, but ẹ̀ẹ̀kọ̀ọ̀kan, ah, ó máa ń choke me, especially tí mo bá wà meeting báyìí.
Ọmọ ó jẹ́ kó tó kẹ́ ni o. Bó ṣe wà yẹn gan-an, ó máa pẹ́ tó bá pẹ́ kó tó pè padà wíwà yẹn ọgán mọ̀ báyìí.
I know, but then máa parí meeting lẹ́yìn náà. That reminds me, báwo dẹ̀ ni pẹ̀lú Fab Studio? Àwọn iṣẹ́ ta send sí wọn, kí ni nǹkan tó ń sọ?
Ah, agbára Ọlọ́run, Ọlọ́run máa fún wa sí náà ni. Gbogbo ọ̀gá wọn sọ̀rọ̀ kan sọ yes, wọ́n sọ yes, wọ́n sọ yes náà ni.
Good, good.
But madam wọn nìkan ló kù fún mi báyìí. Ó dẹ̀ sọ fún mi náà máa sọ yes. Ó yàtọ̀ ní picture quality náà láì gangan wọn ni àwọn guys yẹn ṣe fún wọn.
No, ó mọ̀ pé mo ti ṣe evaluation yẹn, mo ti check àwọn iṣẹ́ tí wọ́n ṣe fún wọn in the past. Mo gbé yẹ̀wò pẹ̀lú àwọn tá a ṣe fún wọn.
Yeah, make sense.
In fact, I feel the quality of èyí tí àwọn guys yẹn yà fún wọn sí is a lot better than àwọn kan tó ṣe fún wọn tẹ́lẹ̀.
As in, ó ti really make sense gidi gan. Ó make sense gan.
So I'm hoping, I pray she approves it.
Of course you will.
See, Jọ̀mílójú títí ń pè mí padà.
Ọmọ ìyàwó ẹ̀ ní ọjọ́ gbé kọ́ ìyàwó ẹ̀ ẹjọ́ máa wà ní o.
Ah, God.
O lóje.
Ọ̀rẹ́ mi.
Ó ti tó, wàá máa lọ, wàá máa lọ, ọ̀gá mi ò ní pẹ́ dé.
Mufu kango, mufu mufu, ah ah, ikú wọlé ahoro bá ń sá òfò ọ̀sán mẹ́rin tí ò ní nǹkan.
Aláàbí òkú méjì Ọlọ́run.
Mufu, ṣé wàá nìkan fẹnu gbá ni?
Èmi ni.
Wọlé òfin mi nìkan sọ àmọ́ lọ́wọ́ òfò ni.
Fẹnugbá, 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 fẹnugbá. Ah ah, ògiri kọ́ ni ẹlẹ́gbẹ̀ẹ́ ni bẹ̀rẹ̀ sí ní hẹ́ẹ̀dì ẹ̀ kó máa fẹnugbá.
Mufu, Ọlọ́run gbọ́dọ̀ dá mi lójú pé ò lè mufu.
Ẹ́.
Bẹ́ẹ̀ bá tí ọ̀bẹ ojú kan ló dùn sí, ò lè mufu. Ah ah, bẹ́ẹ̀ yóò wà sọ́dọ̀ yìí, ó ò ní rí nǹkan kan sọ, kò ní ká kan mọ́ lọ́wọ́, ọjọ́ ìhùn ṣẹlẹ̀ rí láéláé.
Báwo ló ṣe ń ṣe báyìí? Ah ah, ṣé o gbowó Yorùbá ni?
Pé
Wọ́n ní ọmọ oko tó bá fẹ́ jẹ búrẹ́dì, àkọ́kọ́ sẹ́ǹdì iṣu sílé náà ni.
Mufu, èyí ò lè lé ọkọ kan ọmọ kan náà kó ò ní rí nǹkan sá pamọ́ sí ẹ̀rọ ni.
Ẹ́.
Òríjìnà àwọn ni ó láwọn bí ìwèrè ni.
Èmi láwọn ṣòro ohun tó dífá fún wọ tó ò fi rówó fún mi, òun náà ló dífá fẹ́mi náà tí mi ò fi rí nǹkan fún ẹ.
Mufu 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 kángọ̀, bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Èmi jẹ́ èmi méjì.
Mufu, kí má tiẹ̀ fọwọ́ lẹ̀ sọ̀rọ̀ bó lọ́rọ̀ ọmọ ọ̀gá rẹ̀.
Ẹ́, kí ló ṣọmọ ọ̀gá mi?
Mufu, ṣé o fẹ́ sọ pé ó mọ̀ pé ọmọ ẹ̀ ń bá àwọn òbí rẹ̀ nu jẹ́? Ojoojúmọ́ báyìí ló ń gbomi jẹ́ lójú wọn. Àdúrà gan mò ń gbà fún pé Ọlọ́run tó dá o, tó ṣẹ̀dá àwàlẹ́ ayé, kó bá mi yí padà, kó ṣàánú.
Tó bá sọ àdúrà yẹn délẹ̀, màá nú ẹ bàjẹ́.
Mo dáràn.
Wo, jẹ́ n sọ kan fún ẹ, Ọlọ́run ò ní jẹ́ kára ẹ̀ ya.
Kí ló dé?
Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kára ẹ̀ ya. Bó ṣe máa bá kú nìyẹn o.
Mufu, amúnijẹ́ amúni, ọlọ́pàá èwo ni kò ní bọ́ọ̀nù, èwo ń tèpè tó fi kún.
Ẹ́. Tí o mọ̀ pé fúnra ara ọ̀gá ló pè mí pé mo fi kángọ̀ o, mo ti bá madam sọ̀rọ̀ o, ẹ̀hún látijọ́ tí mo ti délé ayé mi o, mi ò tí ì rẹni tó síngbọnlẹ̀ báyìí rí, mi ì rẹni tó fáìn báyìí.
Irọ́ ni.
Sóòrì mi bí n ṣe rí ni ọ̀gá kó mi jẹ bàjẹ́.
Irọ́ ni o.
Ẹ.
Ọ̀gá rẹ sọ bẹ́ẹ̀.
Ah.
Ṣèyàn ṣe ẹranko Fúlàní kọsẹ̀ ẹ̀jẹ̀ yọ mẹ́tara ṣe ń wà rọrùn. Ó gẹ̀ẹ́dọ́ ọmọ làárọ̀ òpin o, ìwọ Mufu kángọ̀. Ojú ọ̀gá rẹ̀ gùn ríran àti pé sọ̀rọ̀ pé ayé tó ń jẹ̀mí ló yẹ kí n máa jẹ, torí mo mú ọ wá bígbà tó ń sùn tó ń jẹ tó ní yàrá iṣẹ́ tó ń ṣe.
Ah, lóje ó láìkí owó gan o.
Kí lè tó láìkí owó báyìí?
Ìwọ láìkí owó ló ti yàn níyàn àbáwá lọ́nà lọ wá ṣe géètì láàrin àbí wálé mi láìkí owó. Wò ó, má jẹ́ ń tàn ó, múfú múfú, ọmọ ò lè fi ọ.
Kò lè fẹ́ mi.
Kò lè fi ọ.
Kò lè fẹ́ mi. Tó bá ti fẹ́ mi kò lọ pọlọ́pàá.
Ṣé yóò wà ṣé yóò fọ́ bọ̀?
Bọ́tà bọ́tà.
Sọ́wọ́ àmọ́ tì mí ni lórí ọ̀rọ̀ obìnrin.
Bọ́tà bọ́tà bọ́tà.
Yeah, you see what I'm talking about.
That's cute.
Yeah, I'm cute. That's why you love me. I know that.
No, look at this one. I'm beautiful, but I'm fine ju gbogbo wọn lọ now. Nínú gbogbo picture tó ti fi hàn mí.
Yeah, more admit. Besides, what do you expect from a lady now? You guys.
No, bá gbé sí mi lórí. Ṣé o stupid gan? Ṣé o rí pé o stupid? Ṣé o rí pé o stupid? O ṣe máa ṣe bí òpònú báyìí. O ṣe máa ṣe bí tó ní làákàyè. How many times have I told you to serve me drinks with tray? Eh? Kí ló fẹ́ ṣe? Àní ò gbọ́ bí ò lọ́pọlọ, ò lọ́pọlọ, ò lọ́pọlọ.
Ẹ̀yin lẹ́ni kí n lọ mú tray.
Get out!
Ẹ̀yin náà lẹ́ni pé kí n
Wá wá fún ẹ fọtí. Lọ mú tray wá fún mi. God, very daft.
Jọmilójú, máa ní sùúrù. Obìnrin máa ní sùúrù ni. Mo mọ̀ pé òun try láti correct ẹni, but èèyàn kì í mọ̀ nǹkan tán lẹ́ẹ̀kan náà. Tó bá correct yẹn, it is expected ní pé kò fún ní breathing space so that ó máa lè fi time yẹn kó lè fi make correction, but ó fún láyè ọkàn nà back and forth.
Labi, this is not the first, the second, the third, the fourth, the fifth time tí mo ti correct it. I mean, are people daft in this part of the world?
And we are both in this part of the world. Mm.
I'm pissed.
Okay. Má bínú. Mm? Má bínú. Ṣé ìwọ náà kì í ṣe mistake ni?
No. I'm perfect.
Uh-huh. Miss Perfect.
Mm-hmm.
Okay, I hear that. Anyways, let's do what we gotta do.
Do what?
Let's do what we're doing, Joe.
What are we doing? Pictures?
Oh, Joe. Do you ever change? I don't know. I don't know if you can probably join me in my car so that you can lead me to the Vincent Street. You look scared. Come on. You don't have to be scared. Owolabi is my name. Okay?
Where is my name?
It's okay. Pleased to meet you. Yeah. Thank you.
Okay. Bro, Owolabi, or what do you call your name again?
You're very correct. Owolabi.
Okay. This is Vincent Street at Debe. So where could penny to worry?
Okay, good. Thank you so much. I really appreciate it.
You smoke?
Yeah, I smoke. You do too?
Yes.
Ah.
Funny, that is the exact brand mo máa mu.
Are you for real? Then let me give you a stick then. Yeah, for what I sure.
You're very funny.
Wow, you smoke?
Yes, I do.
Okay. All right. Yeah. So what's up? Yeah.
Much.
You look prettiful.
Thank you.
So can you just tell me more about you?
Oh my goodness, Labi, stop, stop. Mo ò ráyè gbogbo nǹkan tó ń try láti ṣe. Ó mọ nǹkan. Kí ni?
Hey, wọ́n máa ní ti so ọmọ ẹ̀ máa ní lórí fóònù, mo kàn ń gbọ́ tó ń rẹ́rìn ṣáá. Mo ní kí ló ṣẹlẹ̀? Mo bá ní pé lọ́jọ́ lẹ́nu ọ̀nà. Mo ṣáà ní kó ṣáà rẹ́rìn lónú ẹ̀ ń dùn. You understand? Tí mo ṣe dúró síbẹ̀ títí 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 tí mo fi gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ọmọ ẹ̀ ò mọ̀ fún wa lẹ́nu ọ̀nà o. I just don't understand. Ọkọ rẹ́rìn ni ọkọ mi. Hey!
Ó wà lórí fóònù.
Yes!
And all through, ọ̀rẹ́ kò dẹ̀ mọ̀ pé ó wà ńbẹ̀.
Ẹ̀rín ni o. Kò mọ̀ tí mo fi kúrò mẹ́kọ̀ọ́ mọ̀.
You know, tí o young girl bá ń sọ̀rọ̀ lórí fóònù tó ń ṣe bẹ́ẹ̀ yẹn rẹ́rìn, ó possible kó jẹ́ ọkùnrin.
You know? Yes.
That's to do with something romantic.
Exactly. There's somebody.
Then there is somebody, a guy in her life.
Yes. Ah. Jẹ́ bẹ́ẹ̀. Ah. Hey.
Ó lè relate pẹ̀lú ọkùnrin.
Mm-hmm.
Romantically,
Exactly there. Ah. Hey, màá dúpẹ́ o.
whoever it is ní iṣẹ́ ṣe fún wa.
Okay.
Yeah. Ọkùnrin yẹn, òun la máa lò láti máa bá sọ̀rọ̀.
Hmm.
If she loves that person indeed, agbọ́rọ̀ sí lẹ́nu.
Yeah. Yes. Of course.
Iṣẹ́ wà lọ́wọ́ ẹ̀. Wàá investigate, wàá try láti mọ ẹni tí ọkùnrin náà jẹ́.
Hmm.
I mean, as a woman, you just prod her, go about it the way.
I know. Of course. I know how to do that.
Jẹ́ ká mọ ẹni náà, ká wá lò láti bá ọmọ tí wọ́n sọ̀rọ̀.
Ah. Olówó orí mi.
C'est fini.
Tó bá rí bẹ́ẹ̀, màá má dúpẹ́ fọ́lọ́run.
Oh yes.
Ah, ayé wa ti dá nìyẹn.
Oh yeah.
Hey, at last. Ah, mo dúpẹ́ o. Mo ṣe mo dúpẹ́. Ah, ọmọ mi rẹ́rìn lórí fóònù. Yeah. A ní láti jó.
Yeah, that's good.
Excuse me? What the hell? What is this?
Ah, mọ̀dọ́mú, ẹ má bínú. Mi mọ̀ pé wà ń bẹ̀ wọ́n. Ah, ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́, ìrànlọ́wọ́ yín mo fẹ́.
I mean, just stupid ni.
Ẹ má bínú.
Kí n rẹ̀ lọ́wọ́ fún kíni? Ìwọ tó jáde ò mọ̀ pé o máa ní ìdòwò ni.
Ah, ẹ má bínú.
Kí lélẹ̀? Get this out of here!
Mo wá yàn wá látàbúlé. Ah, mọ̀dọ́mú, ẹ má bínú.
Ah ah. Ṣé ò ní làákàyè ni? Báwo ló ṣe máa gbé báàgì sórí mọ́tò fún mi?
Ah,
Ṣé o fẹ́ bàá jẹ́ ni?
èmi ṣe bí èmi jọ torí Ọlọ́run bínú.
Oh, shut up! Disgusting, dirty, filthy looking ass thing.
Babes, babes, babes. Kí ló ṣẹlẹ̀?
Oh, well, Libby, can you imagine? I just heard boom on the back of my trunk. Oh, bag ò ṣe bag dídọ̀tí tó gbé sórí mọ́tò fún mi. Mi mọ̀ nǹkan tó wà ńbẹ̀, ó fẹ́ bà mọ́tò jẹ́ fún mi. Nonsense.
Mọ̀dọ́mú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú.
Wait, if I get it clearly, ó gbé bag sórí trunk. Ìwọ wá gbàdánù.
Hello? Ṣé ojú ń dùn ẹ́ ni? Ṣé orí nǹkan tó ṣẹlẹ̀ ni?
Mo wọ kí ló ṣẹlẹ̀?
Mo wá yàn wá yà yín ní ìwà bẹ́ẹ̀ tí mo wá wá. Mo wá fẹ́ padà sábúlé wa. Mo wá ní kán jọ̀ọ́ kán ràn mí lọ́wọ́. Ẹ bá ń bẹ màdàmú kán má bínú, ìní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ má bínú, ìní gbé sórí.
Oh, shut your mouth!
Okay, what am I worried? It's okay. It's okay. I'm just.
Màdàmú, ẹ má bínú.
It's okay. Darling, kò fi ṣe transport.
Ah, ẹ ṣé, mo dúpẹ́ oyè oníjẹ́ yín o. Màdàmú, ẹ má bínú o, ìní ṣe bẹ́ẹ̀ mọ́.
It's okay. Okay, what about? Take care.
Owolabi, what was that?
Yeah? What does it look like?
What the hell do you mean, what does it look like? Why would you give her money?
Jomoloju, what's wrong with you? I've told you countless times to try to treat people with love and affection. Why? What's so difficult in that?
Owolabi, you talk about love and respect. No. So, nǹkan tẹ́mi sọ, ọ̀rọ̀ rírun ló jẹ́ sí ẹ, right? I don't just even forget about that. Tó bá jẹ́ pé oh delay mi síbí báyìí, I've been sitting here for over 30 minutes. If you didn't keep me waiting, this riffraff, she wouldn't have done what she did. And this is all you have to say? Oh no, kò ṣẹjọ́ ẹ̀, ṣe bẹ́ẹ̀ ni mo gbé wá síbí báyìí.
Now, Jomiloju, tó bá jẹ́ pé àbúrò ẹ̀ ló wà lórí situation tí ọmọ ẹ̀ wà, what would you do?
Oh no, Owolabi, àbúrò mi ò lè ṣeré ẹ̀. No, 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 wọ́n tọ́ wa bẹ́ẹ̀ ń lé wa. But ṣé nítorí mo ṣe just báyìí mo ṣe ń bẹ́ẹ̀ sọ ọ̀rọ̀ àbí? Okay, then you walk home, okay? Walk home.
Jomiloju, what are you doing?
Oh, shut the hell up.
You're not going to the mirror, right? Jomiloju. Jomiloju. Jomiloju.
You better move.
So, nítorí pé mi ò gbé mọ́tò. Oh no, I'm sick and tired of this. How do I? Let me call for a car.
Oh yeah, yeah.
Provoke ẹ kó vibrate ẹ kó jẹ́ ká mọ̀ kó gbé súnmọ́ àwọn bá mi fún ẹ.
Ẹ má wàá jẹ́ kó pẹ́, ó ti yí ẹ.
Wàá sì rí ọmọ gbọ́n jẹ́ kó mọ̀.
Wọ́n ti wé àlùbáríkà. Wo màmá àbí kí wọ́n pè é. Mo ti sọ fún ẹ, àlọ́ ti lọ àbọ̀ ló dé. Ẹni tí àìsàn bá ti pàdé máa bójú ẹ jẹ yìí. Wọ́n gbogbo gọ́líbù gọ́lí gọ́lí tó ń sọ yẹn, ó máa gọ̀ sí ẹ lára lọ́sàn yìí, ó dẹ̀ máa gbà, ó máa fi yẹ. Mo máa bójú ẹ jẹ, máa dọ̀tí ẹ, máa jẹmú ẹ, máa jojú ẹ. Lọ́sàn yìí náà dẹ̀ ni kò ní kọjá ọ̀sẹ̀, ó dà pé ó bẹ̀ ẹ.
No gullible gọ́gọ́.
Ìyá yín sì ni màmú wọn. Bọ́lẹ̀ bẹ́ẹ̀ ìyá wa jẹ́ signature tẹ́mi fi ń gba document ẹ̀ ń bẹ̀ ni.
Kí ló ṣì yẹ ẹ? Ṣé òun wáìnì? Ṣé òun bẹ́ẹ̀ ni? Ó ní kó gbé súnmọ́ ẹ, tó bá gbé súnmọ́ ẹ ọ̀ bí ẹrẹ ṣá, mo jẹ́rìí ẹ.
Jẹ́ ó jáde wá, bẹ́ẹ̀ mi fà jáde sẹ́mi, bẹ́ẹ̀ mi fà ẹ́.
Ee, farabalẹ̀, bó ṣe wà yìí, tó bá súnmọ́ ẹ, ó máa ní iṣu mi ìfẹ́ mọ̀ ṣá. Wàláì, ó máa táìjẹ̀ tí páìpù tó ń gbómi lọ sínú brain yẹn, tó bá ti gbà, ó máa burst, ó máa bá ẹ lárò ṣá, mi ìfẹ́ mọ̀ ṣá. Eléyàwó incarnation màámi, ṣó o bẹ́ o wojú o mọ̀yàn.
Wo ọmọ òtè, wo bí ògógóró náà lè ṣàpẹ̀ sí o if you no drink ògógóró. Wo mi o, mi ò kọjá àbẹ́tẹ̀ mi tó bá tọ́ mi. Ikú ò ń pààyàn tó bá tọ́ kú o, ìwọ ti tọ́ kú láwọn ikú lè máa kú. Má lọ try mi o, jẹ́ kó mọ̀.
Màámi, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀yìn, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ kàn fún mi fòyín pé àwọn tó wà nílé, àwọn fámìlì ẹ sọ pé kó máa gbélé sílẹ̀ because èyí gangan ó máa kú sàmì ìfẹ́ mọ̀ ṣá.
Ọgbẹ́ni kò jọ kúkẹ́ ẹ ṣẹlẹ̀ àfi ọlọ́ má lọ tẹ̀lé.
Má lọ tẹ̀lé
Mo sọ náà, mo sọ, mo níta ló fún ìyá ẹ lóhùn. Abájọ mo ṣáà wò pé kí ló ń gbénu ìyá ẹ, mo rò pé kí ló ṣẹlẹ̀ ẹ, wọ́n fi ẹ́ pàrokò fún mi. Tẹ́ bá máa fi hàn pàrokò, ṣé lé ọmọ tó ń jẹ náà fífún lẹ máa pàrokò fẹ́mi? Èmi màmú ẹlẹ́nìyàn.
Ọgbẹ́ni gbàgbé yẹn, má lọ máa tẹ̀lé ẹnu, kí ló ṣe ṣe bá jọ déédéé bí ni.
Àṣàrò.
Wá ò dúpẹ́ tiẹ̀, òǹdélé òun bẹ̀bà, oníwọlé níyàn, ìwọ banélé níyàn ni, ó mọ̀yàn, ó mọ bàdó, bàdó báràn, Ọlámídé báràn, gbogbo London, ó mọ̀yàn, ó jẹ́ parẹ́ balẹ̀.
Ọmọ àṣẹ náà sì ni ẹ kò gbẹ́nu ẹ sọ̀hún. Fíìmù lèmi máa fẹ́ wò ó ti yẹ ẹ̀yin gbà tó wà lọ́wọ́ yín, ẹ máa gbọ́ gbà, ẹ máa gbọ́ gbòs, ẹ máa gbọ́ gbìgbìgbì gbàgbàgbà ọ̀nkàntébù gbàgbàgbà ó dà gbórí yín ni. Ṣé òun àì.
Má lọ máa fẹ́ ẹnu ṣe àlàyé.
Aláyé o, ó yà bá mi fà.
Fúnfún. Yóò gbọ́ fún ọkọ̀ géètì ni.
Ẹ sà.
Ẹ ló jàre.
Ẹ sà, ẹ wò ó pẹ̀wọ́ ní o. Pẹ̀wọ́.
Ní kí ni?
Má ti jàbàjẹ́ kódà má ti sára wọn yánkanyànkan. Tẹ bá débẹ̀ àánú ó ṣe yín.
Wọ́n ṣe wọ́n ní pẹ̀lú ọjà.
Ẹ wò àwọn pẹ̀wọ́ ní o, àwọn àtàwọn bọ́ìsì má ti jàbàjẹ́. Lókè ráàrin ni.
Ok.
Ẹ òkè ráàrin. Ọ̀lẹ́ ẹ gbádùn o, ẹ̀yin wá kàn jókòó yàkálẹ̀ nbí ẹ mọ́ pa yín ni.
Ẹ dúró, nígbà tẹ́ni wọ́n ń jà, ẹ̀yin ò lè làwọn ní.
Mo gbàgbé ni bóyá bẹ́ẹ̀ ń jẹ́ family house wa tẹ̀ yanu yálẹ̀ bálẹ̀ mi mo gbà yín bí ní ń pa yín ni ẹ kàn wá useless life ni ẹ gbádùn kankan. Ẹ dáhùn kíá o. Àwọn ọmọ ẹ̀sìn mọ̀ sí àwọn léṣe.
Pẹ̀rọ tó fẹ́ pa mí ni, tó fẹ́ pa mí ni wọ́n wá rẹ̀ fẹ́ jẹ. Ìwọ ọmọ ìmọ̀ ṣàánú ìmọ̀ yẹn kiri wàhálà lórí ẹ̀. Kí ni gbogbo eléyìí? Ọlá, ó sọ̀rọ̀ ní. Pẹ̀rọ.
Ẹ jọ̀ọ́, ẹ dúró, ẹ dúró, máa lẹ̀, kí ló ṣẹlẹ̀ gan? Kí ló tẹ̀ ń pariwo náà? Ẹ ti ń pariwo jù, don't dey shout. Tó bá lè jà báyìí ní sí BP máa high. Tó bá ti rise ní sí dáàbì máa tún máa náwó tó yẹ kó máa lọ sí hospital. Ẹ̀yin náà mọ̀ náà, ẹ mọ̀ pé ọmọ tẹ ní gan, ọmọ òun ṣọ̀lẹ̀ náà, bàtà yìí gan rí bọ̀bọ̀ ẹ̀ gan rí kó ti balẹ̀. Ẹ mọ̀ náà, aṣá ò lè fọ́ fàdí ẹ̀ náà. Àtàrí àjànàkú lè mì kò ń ṣe ẹrù ọmọdé. Eléèbó ewà yìí normal normal, ó yẹ yín gbogbo tẹ̀yìn náà, ẹ mọ̀ pé ó máa ń lọ ni mo ní skin tó da ó máa parẹ́.
Ọlá, owó mi ni.
Ẹni tó ń yọ̀, ó ń yọ̀ ni, tó bá yọ̀ títí á yọ̀ akọlù ẹ̀yin méjèèjì, ẹ̀ wá ṣubú. Ògbéṣù mi pẹ̀rọ̀, òun sọ fún mi sí pé ògbéṣù mi, tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, màá ṣe é padà mi pé èṣù yẹn wàá kọ̀ sílẹ̀. Ìwọ má wá nǹkan tó máa ṣe, má lọ wá iṣẹ́ kan kó máa ṣe ọ, kó pè wá, kó pè mí àti yẹ ẹ, kó sọ fún wa pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe. I give you 24 hours. If you don't do that, màá lé ẹ kúrò nílé yìí.
I will send you back to the street. Ṣo fẹ́ lọ sí street? Go back there and remain there.
Ṣùgbọ́n abẹ́ ló máa fi lè kó lé. Pẹ̀lú kó la etí ẹ̀, kó la inú ẹ̀, kó sọ iṣẹ́ tó fẹ́ ṣe báyìí fún mi o. Mo fẹ́ fi sára mi fẹ́ fi gbọ́.
Máa lẹ̀ iṣẹ́ èmi. Ẹ jọ̀ọ́, ṣé mi sọ fún yín pé mo fẹ́ ṣiṣẹ́ ni? Èmi ò níṣẹ́ kankan, ọmọ ká sùn, ká jí, ká ṣeré, ká gbowó lè mi. Ẹbí mi ṣe wà yìí, mo rán ọ́zù mẹ́wọ̀n pé mi ṣe wà, mo ò ní problem, mo ò ní kankan. Pàlẹ́ tọ́lá ń ké mi lọ máa ṣiṣẹ́, àwọn náà máa wá aṣẹ́ tèmi máa ṣe Fèmí. Èmi ò níṣẹ́ tèmi.
Iṣẹ́ ọ́fíìsì ló máa ṣe, iṣẹ́ ọ́fíìsì.
Ẹ́.
Iṣẹ́ ọ́fíìsì.
Mi ì lè ṣiṣẹ́ ọ́fíìsì kankan mọ́ mi. Ó máa irritate mi ní kí n máa jí, kí n máa tètè jí láàárọ̀, kí n lọ síbi iṣẹ́, kí n lọ bá bọ́ọ̀sì kan. No, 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 no. Èyí tó tẹ̀ máa ń bí mi lójú ni clocking in and clocking out. Oh no, mommy. No one can be the boss of me. No.
Jọmílójú. I thought, I mean, going to do an office job will elevate your status. And ó máa enhance ẹ láti ṣe other things. Meanwhile, iṣẹ́ ọ́fíìsì ọgọ́ta ọgọ́ta ni owó aláàárọ̀ máa pé. You understand? So nísìnyí tó insist pé you're not doing office work. Mommy o, can you please tell me what kind of job you want to do now?
Ẹ jẹ́ kí n ṣe máa ronú. Mommy,
Olúwa jọ mí lójú.
mommy,
O fẹ́ máa rò
ẹ jẹ́ kí n rò ó. Ah,
ó. Kíkú ṣẹjú ẹ̀ ayé ẹ̀ ni mo kúkú wá.
yes. Ah, mommy, I can't stress myself too much.
Ó ti ṣiṣẹ́ lọ́rùn, ayé ló ti wá gbowó. Màá dẹ̀ kó lẹ̀. Mo ti gbọ́ mà.
Yeah.
Iṣẹ́ bí iṣẹ́ Mẹ́ka fọgàrì wá.
What are those? I don't get it.
Ah, ẹ máa wo màlẹ̀. Ẹ mọ̀, òkè, ẹ jẹ́ kí n sọ ṣẹ́ ríru Mẹ́ka yẹn, mechanic, fọgá fọganáísà, ríwá ríwáyà. Mo sá rò pé ẹ lè má like yẹn náà bọ̀ tí wọ́n ẹ trust driving mi náà, tí mo bá ní bóyá kí n máa wa mọ́tò kí n ní conductor, mo á rò pé bóyá kí n máa ṣiṣẹ́ gẹ́rígẹ́rí.
But why do you have to do all that now?
Palẹ̀ ẹ̀ mọ́ gẹ́rígẹ́rí. Ah, iṣẹ́ kọ́ máa gé orí náà, ó yé yín. Ok, ẹ mọ̀ kọ́, jẹ́ kí n explain it to your own level. Irú orin daddy báyìí, wọ́n bá wọn cut ẹ̀ ní irú ẹ̀ tó dẹ̀ cut yẹn náà ń pè ní cutter.
Ah.
Oh God.
Sèmi wọn máa cut irun lọ anywhere.
Pẹ̀rọ̀. Ṣé mo ní ọmọ tẹ́yà máa bí ẹ̀yà ló ń jọ? Ilé tó wá fún wa ìyá ọmọ ọ̀pá lè kalẹ̀ báyìí. Mo rò bóyá ó ní nǹkan tó fẹ́ nílé ìta fún ẹ o. Gbogbo nǹkan tó yẹ kó bí fún ọmọ pátápátá la fún ẹ. Mi ìdẹ̀rọ̀ bóyá nínú ẹbí èmi àti bàbá ọmọ tó rí báyìí wà ń bẹ̀ o. Kí ló tó fi ń ṣe báyìí fún mi? Why can't you just think of something better? Why bàbá? Tó fẹ́ sọ wá lẹ́nu ni.
Ah, máa lẹ̀ wọ́n ń pè ń bábà. Ẹ má ṣe bí àwọn òtè náà, wọ́n ń pè ń bábà, ẹ máa ní kọ́tà. Ayé ìgbà yẹn ni bábà, ṣé àwọn gbogbo ẹ ti ń lọ dígítà, ẹ máa ní kọ́tà. Ṣó ti yẹ yẹn? Kò dẹ̀ sí nǹkan tó lè mí tiẹ̀ láìkí ẹ̀ náà. Ó ti wù mí láti kékeré tí mo ti máa ń tẹ̀lé daddy lọ, tí mo ti kéré, tó máa ń mú mi lọ, tó máa lọ ń gẹrun.
Really no, èmi ò tiẹ̀ rí nǹkan tí ó wrong tó bá ní òun fẹ́ máa ṣe barbing. It's okay. Àbí sórí inú mi tiẹ̀ dùn pé at the end of the day o, Pẹ̀rọ mú iṣẹ́ kan pé òun lòún fẹ́ ṣe. At least I stop from being a street girl that she is already. Ọlọ́run á bá wa ṣe yẹn. Ó dáa bẹ́ẹ̀, inú mi dùn. Bẹ́ẹ̀ Pẹ̀rọ, ẹni tó bá máa ṣe iṣẹ́, ẹni iṣẹ́ láyé yìí, ó ní láti kọ́ṣẹ́ o.
Ah, of course na mo mọ̀. In fact, ẹ mọ̀ kó mo tẹ̀ tí wàá mọ ibi tí mo ti máa kọ́ṣẹ́.
Olóhùn tí mo rí tó máa kọ́ṣẹ́ láìdé. Nǹkan tó mi fẹ́ kẹ́ ṣe fẹ́mi lélẹ̀, bá mi bá lọ síbẹ̀. Iyekíye tí wọ́n bá fẹ́ gbà níbẹ̀, bẹ́ẹ̀ duration tí yóò máa fi kọ́ṣẹ́, gbogbo nǹkan tó bá ṣáà máa ná wa, ẹ jẹ́ kémi mọ̀, kémi settle àárín yẹn.
Ah, filẹ̀ fún bàbá eléníyàn.
Congrats.
Ẹ wò, ẹ mọ̀ kó mo tiẹ̀ wá like balẹ̀. Mo like mi, wọ́n kọ́ máa support mi o. Ṣe àpá yìí náà lè máa ń gbàdúrà pé pẹ̀rọ o, jẹ́ kí n wà proud of you o. Right now balẹ̀, ẹ ti ń prouding of me already. Ṣóyè eyín aspa? Ẹ̀hẹ́n, ó yá, gbà bẹ́ẹ̀. Ẹ fún mi 2 weeks balẹ̀, màá máa kọ́ torí yín lọ anywhere. Tẹ́ bá fẹ́ lọ party, mà irú party tẹ̀ là ẹ máa sọ di double. Ẹ palẹ̀ ọ̀kẹ́ rẹ́ kí n bọ̀ nà wọ́. Màmá ẹ̀.
Babe, are you sure this guy is still coming? Tó bá pẹ́ jù báyìí, màmá lọ́lé o, time ti ń lọ.
Well, tó bá fẹ́ máa lọ́lé, kó máa lọ́lé. Because even me at this point, pẹ̀lú gbogbo lateness yìí, I don't think I can even go anywhere.
Whoa, please. I'm so, so, so sorry.
Nah.
Okay, I get, I totally understand. But then, ayé ìbẹ̀ náà ni mi kò máa bínú. Well, ọ̀gá mi ló dá mi dúró síbi iṣẹ́. Kó tó di pé mo wá kúrò níbi iṣẹ́ kí n tó lọ lé kí n sáré lọ change kí n máa bọ̀ bíbá. You needed to see the way I was driving. Mo ti pè ẹ́ several times gan mo pick.
Fóònù mi wà nílé tẹ́lẹ̀.
Okay, in that case, oh, okay, you have your bag here, you have your phone here, then let's get going.
Labi, bó ṣe mọ̀ pé stupid ṣá. Ọkọ̀ wọnú léèsì wọ́n sọ fún mi pé, "Oh yeah, and you're sorry, let's go, let's do this, let's." Do you know how long I've been sitting here waiting on you? Èmi tí mo ṣe ń lẹ́nu tí mo sọ fún ọ̀rẹ́ mi pé, "Oh, boyfriend mi máa gbé wa jáde, we're gonna have a good time." Wà á débi ń sìn wọ́n sọ̀rọ̀ yamayama lẹ́nu.
Wait, Jọmilójú, you called me stupid.
Ṣokò etí sápò ni.
Really? Lójú ọ̀rẹ́ ló sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà báyẹn, do I deserve that? Ibo ni mo ti go wrong nísìn? Mo ní mo bọ̀ wá pick ẹ and I'm 40 minutes late. Ló dẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ sí mi anyhow. Ṣé ni mo ṣẹ̀ṣẹ̀ ń gbé ẹ jáde ni?
Bọ́lábí, ṣé ọ̀rọ̀ tó sọ kò sound stupid sí wọ́n ni? Ìwọ́n ń sèrègùn, wọ́n sọ pé ṣò kí ń jẹ́ ò kí ń gbé mi jáde tẹ́lẹ̀ ni. No, Labi, how much do you spend? Èló lo ní ná?
Lẹ́nu ẹ̀.
Ah ah, Labi, kí ló ṣe náà? Eh? Labi, what is this? Labi, I don't have time for all this. Get out.
You're walking me out of your house.
Please. Owólabí. Let's calm down. Kó dákú yé sọ small boy yẹn now. That's your boyfriend.
Ẹ kí ló ń ṣẹlẹ̀? Ṣe tó wà òkè nísìn?
Yeah, all thanks to you.
Èmi báwo?
Yeah, nítorí pé ìwọ ni pẹ̀rọ̀ tó ń pẹ̀rọ̀ sáyé mi.
Pẹ̀rọ̀ tó ń pẹ̀rọ̀ sáyé ẹ̀. Báwo ni mo ṣe ń pẹ̀rọ̀ sáyé ẹ̀?
Never mind. Kò lè yẹ.
Your girlfriend, right?
Yeah.
Ẹ pick ẹ now.
No, I don't want to pick her.
Why?
I'm not just in the mood to talk to her, so. Anyways, just come in. Báwo ni? Ṣé o ti ń cope dáadáa pẹ̀lú iṣẹ́ ẹ? Ṣé kò wá too stressful?
Iṣẹ́ ń lọ normal, iṣẹ́ ń lọ normal. In fact, owó tó wọ́n gan bá tẹ̀ rí àwọn nǹkan tí mò ń ṣe lately. Ah, ó máa wà impressed gan. Mo ti try gan o, mo ti try gan, mo ti good. Ó dẹ̀ pé nǹkan tèmi gan fọ́ fún kí n tó máa ṣe ni ó yẹ. Mo ti develop interest nínú kí n máa kọ́ torí tipẹ́tipẹ́. Nísìnyí báyìí mo ti good gan o, má lọ wá o.
Ó lè dìde náà ní kó máa cut rí, kó máa cut rí, mo ti good gan. Yeah, that's always busting my head anyways.
Ẹ̀wọ̀n kí ló ń ṣẹlẹ̀ náà? Pàdé ẹ̀, ó yẹ lábí, lábí. Ẹ̀ ọmọ gbogbo ẹ̀sán ẹ̀ náà kí ló ń ṣẹlẹ̀? Fún mi ní tó bá wà náà. Fún mi smoke jẹ́ kí n sáré ṣó yẹ kí n ṣe normal.
No, I don't have smoke. But, you know, only one thing mo notice. Ó dàbí pé o ti ń get addicted to smoke.
Ẹ gbà mí, see who is talking, èmi get àdí. Àdí sí kí ni? Ìwọ gọgọ bàbá ńlá àdí, ìwọ ṣó fẹ́ má lọ máa wine mi náà.
Mm-mm. Èmi ò kì í ṣe àdí. Mo ò tí get àdí according to you. I mean, I smoke anytime I want to, but not every time.
Ẹ ó tiẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ gan. Yẹ kí èmi náà like kí n máa smoke báyẹn náà, but lately o mọ̀ ó kàn ń ṣe mí bíi pé kí n ó yẹ àǹtí mo bá ti wà pẹ̀lú èmi ò mọ̀ kí ni ẹ máa ń ginger mi ni spirit mi máa ń high ni mo kàn máa ń léfò gidi máa wò pé mo kò sáré fún mi kí n ṣe kí ni kí n ṣáná sórí ọ̀tá.
But I think that makes the two of us because anytime tí èmi náà bá ti wà pẹ̀lú ẹ̀, I just feel like smoking, staring at your lips and.
Ọ̀gá wa ṣe fẹ́ máa kí ló ṣẹlẹ̀? Má gbé yẹn wá o, ṣe fẹ́ máa gbẹnu wá sẹ́nu ni.
Kí ni ẹ ṣé mo lè gbẹnu wá sẹ́nu ni?
Má gbẹnu sẹ́nu jọ.
Mo ti gbẹnu.
Làbí kí ló ṣẹlẹ̀? Kí ló dé òde lọ paná lọ?
Never mind. I was lost in thought.
Hey, I was lost in the. Ọ̀gá wa má yẹ kémi tán ẹ̀ kò sí nǹkan tó wà ní ayé tó rò ó. Má lọ fọ́ o, sórí tó bá tún wá lọ try pé òkè ìwọ fẹ́ parẹ́ o fẹ́ ṣe nǹkan ṣó fẹ́ gbọ́ bóyá máa rí lélẹ̀. Ó máa jóná gidi, ó tún máa jẹ̀yà láyé, ó máa jẹ̀yà lọ́run ni. Má Stop ṣe bẹ́ẹ̀, kò sí nǹkan tó wà nù ayé tó le náà. Ṣórí tẹ̀ rí o mọ nǹkan tó ṣẹlẹ̀ kó lè mọ̀ pé pàdé ẹ̀ ti good gan, mo ti bad gan, mo ti mọṣẹ́. Ah, fast learner ni mí, o mọ̀ mo ò dọ́ọ̀lẹ̀ rí. Kó tó máa lọ, jẹ́ kí n sáré lọ cut ẹ̀ náà.
Cut orí mi.
Ẹ náà.
I don't get.
Ah! Làbí Làbí, kí ló ń ṣe ẹ̀ náà? Ah ah. Kọ́ọ̀tì kọ́ọ̀tì ọmọ wẹ́ẹ̀ mo ewa kọ́tà ni mí, wọ́n bó ewa yìí kọ́tì ni ẹ ṣó yẹ èmi kò máa ṣe kí ni mo máa bẹ gẹ gbogbo, ah, mo máa gé orí ẹ ló ń jẹ́ bẹ́ẹ̀ náà kí n fún ẹ ní bàbá àwọn. Ah.
Mo fẹ́ cut orí kọ́.
Sórí o mọ̀ nǹkan wo bí ìwọ ló ń fà á ló máa gbéṣẹ́ fáwọn òtè worú gbùrú tó ṣe fún ẹ nísìnyí bọ́ ibẹ̀ cut yẹn, cut yẹn wọn ò ṣe mọ́, ayé ò ṣe cutting single mọ́, cutting double ni wọ́n máa gbé lẹ́gbẹ̀ẹ́ báyìí, gbé lẹ́gbẹ̀ẹ́ báyìí. Ọmọ tó ọgọ́ bá ń lọgọ̀ wàá múra ìwọ̀n máa ṣe tó àlè tó àlè wọ́n máa ṣe fún ẹ.
But wait, wait, come think of it. Ṣé ó ti good tó báyẹn ni?
Ah, ṣé o mọ orúkọ mi nísìnyí? Màmú kọta, mò ń cut anything.
Màmú, má lọ sọ mí dàbí jà o.
Ẹ.
Babe! Babe! Kí ló dé látàárọ̀? Kí ló ń mú?
Ìwé ìdè ojúṣe wa ń kọ́ ẹ báyìí. Mo ṣáà ti ṣetán já máa lọ.
Tó o bá ti tẹ̀lé mi lẹ́nu mo ò ní ráyè lọ́la, mo ṣe ń disturb látọ̀.
Ẹ ní sùúrù.
Jọmí baby. Kúlé ọkọ mi.
Mommy.
Báwo ni ọkọ mi?
Fine, ma. How are you?
Kúlé. Ah, báwo? Pẹ̀lẹ́.
I'm off Saturday salon.
Salon again.
Yes, mommy.
Well, ẹ yá lọ kẹ́dé.
All right, mommy. I'll see you.
Àmàdánù oúnjẹ ilẹ̀ fún kí ló ló fẹ́ kí n sìn?
Ah, mommy, anything.
Sure.
Yes, mom.
All right, darling.
Love you. Jala, jala.
Love you. Ó dàrú.
Máa lọ.
Ah.
Kò jẹ́ kó rẹ̀ dúró kí n bá cut ẹ̀ báyìí ò gbà. Kò dẹ̀ yẹ kó máa lọ bẹ́ẹ̀. Ó yẹ kó máa gé gbogbo ẹ̀, kí n máa gé orí ẹ̀, kí n máa bá cut ẹ̀. Wọ báwo ìwà yìí mo ti bẹ cut party. Ọ̀rẹ́ ẹ̀ náà yẹ kó máa ṣe kí ni kó máa cut party náà.
Ó máa kọ́ tí ẹ máa kọ́ tí ẹ kò ń ṣe ni because I need important meeting láti lọ.
Àfà má yàrá dà jẹ. Gbogbo ibà ya pàtàkì kó bá mi ṣe tèmi náà náà.
Ó ti dé bóyá máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó kó ṣùgbọ́n náà tẹ̀lé bla. Ṣé o fẹ́ ka late fún appointment tá à ń lọ fún ni?
Òjòwú ni ẹ, kí ló ṣẹlẹ̀? Ah ah. Kó wá kó bá gbórí ẹ̀ síbẹ̀ kó dẹ̀ bá cut ẹ̀, kò sí nǹkan tó lé ń bẹ̀ náà.
Màmú.
Ẹ bàbò.
Má bínú, má bínú, má bínú, má worry, give you
Ah, no, ní sùúrù lójú, ní sùúrù náà. No. Labi. Ní sùúrù. Oh, so this is what you're up to. This is the reason why you're not picking up my calls.
Chill, chill. It's not what you think. Wait, just chill. It's not what you think, babe. Please, it's not what you think.
AY, so you
It's not what you think. Chill,
I should chill. Oh, no, I don't have any words with you. No, ìwọ tomboy, owó tó ṣe dress, owó tó ṣe rí. No, Labi, nítorí kíní burúkú yìí, wà náà ṣo stupid ṣá. Òyìnbó ló pè mí ní, ó yá wèrè ni. Wàláì tó bá tún sọ̀rọ̀, lẹ́tọ̀ jẹ́ kí sọ tẹnu mi o. Tó bá tún sọ̀rọ̀, wàláì máa gbé etí ẹ, máa gbé etí ẹ yí àgbọ̀nlé.
Ọ̀gá, stop ṣe bẹ́ẹ̀, ṣó ń bẹ́ẹ̀ ni káwọ́ sílẹ̀, wàá gbé títa ni.
Máa gbé etí ẹ.
Wàá gbé títa ni.
Máa gbé etí ẹ.
100 ẹ ò tó bẹ́ẹ̀. Ìjẹ́ nìkan nìkan bí kẹ́ 200 ẹ tó bẹ́ẹ̀ o. Wá ṣe kí ni? Ó yà
Hello, Ṣìkẹ́mi. Hello. Ah, Ṣìkẹ́mi, kí ló ń pa ẹ́ lẹ́kún? Ọmọ mi, ẹ jẹ̀kẹ̀. Dúró dúró dúró, níbo lẹ wà? Níbo lẹ wà? Níbo lẹ wà? Hospital. Hospital kẹ̀. Ó dà, mò ń bọ̀ nsìn. Mò ń bọ̀ ṣùgbọ́n. Mo ti dáràn. Kọ́kọ́rọ́ mọ́tò yìí dà. Ọlọ́wọ́.
Nurse, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ gangan wá fà?
Ẹ jókòó, wọn àwọn òkè wọ́n ti attend sí wọn.
Ẹ wá, ẹ kò máa sọ pé kí n jókòó. Bọ̀ ẹ ní sùúrù, ẹ wá, ẹ wá. How far? Kí ni gbogbo tó ń ṣẹlẹ̀? Talk to me.
Wọ́n máa wà òkè, wọ́n ti attend sí wọn lọ́wọ́ mọ̀.
Ẹlẹ́ Ṣìkẹ́mi.
Ọmọ mi dà?
Ó wà ní ward.
Jọmí lójú dà?
Àwọn dókítà àti nọ́ọ̀sì wọ́n wà attend to lọ́wọ́.
Báwo wá ni?
Wọ́n ló máa wà okay. Wọ́n ló máa wà okay. Wọ́n ń bọ̀ ń sìn.
Ṣìkẹ́mi, ṣàlàyé fún mi báwo lẹ ṣe ṣe.
Má. Ah, mummy, ẹ wò.
Báwo lẹ ṣe ṣe?
Ẹ wò ó, bá ṣe dé salon. Àwárí Owólabí pẹ̀lú one other lady. Ni Jọmílójú bá bọ́lẹ̀. Bọ́ǹkan ní little argument bó ṣe ti Jọmílójú ṣubú.
Yé! Mo kú láyé mi.
Kò dé dáhùn láti náà ṣàṣà láti gbé wá sí hospital but
Yé! Mo sọ̀rọ̀ láti ìgbà yẹn.
kò sọ̀rọ̀ bá gbé wá wá àbúrò help wá jọ gbé débi.
Yé!
Mi ò mọ̀ rò pé lady yẹn máa lè survive.
Ẹ́ nurse, kí lẹ wí? Kí lẹ lọ sọ̀rọ̀ mi yẹ? Dọ́kítọ̀ yìí dà, dọ́kítọ̀ dà, kò sí kọ̀ọ̀kan kẹ̀. Ẹ́ mo gbọ́ pé ló ti kú.
Kò sí nǹkan tó ṣe wọ́n ẹni.
Yé!
Ikú ọmọ nípa ìtàlẹ̀. Ọlọ́run ló mọ ibi tí wèrè ti ń bọ̀ báyìí sí tó sáré wọlé.
Don't tell me what I know about you. What is your problem? What exactly is your problem? Kí ni nǹkan tó fẹ́ in life tí èmi àti màmá ẹ̀ tá a ti ṣe fún ẹ? Kọ́lọ́n ṣàbẹ̀ ṣe ni o, kọ́lọ́n bẹ̀ ṣe ọmọ tí ó fọ́ lórí yẹn kí nǹkan kan má ṣe. Tí anything bá lè ṣe, fúnra mi báyìí máa fi ẹ lé ọlọ́pàá lọ́pẹ́ ẹ pa ẹ máa mú lọ ẹ lọ pa.
Ah, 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 daddy, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà.
Tó ló fẹ́ pa wá ni?
Ah, ah, ṣọpọ ó ti ṣàlàyé ara ẹ̀ náà.
Báwo ló ṣe sọ? You shut up.
Èmi ò ní fọwọ́ ojú sunkún ọmọ mi ò ní ṣẹ̀wọ̀n o.
Ó máa ṣe wọ̀n.
Tani? Tálájá gẹ́gẹ́?
Wẹ́rẹ́ wẹ́rẹ́
Wẹ̀rẹ̀ ni yẹ ọmọ mi dá. Mi lè ká dá o. Níbo ni bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọmọ ni?
Ẹ jọ láti bo láti bo.
Bẹ́ẹ̀ jẹ́ àwọn ẹ̀jẹ̀ o.
Ẹ wo ọ̀gá security, ẹ lè má mì mí, èmi lọ̀gá pẹ̀rọ ọ̀dọ̀ mi ló ti ń kọ́ṣẹ́.
Jésù. Yé.
Ẹ ọ̀gá ni mo fẹ́ rí.
Àtọ̀gá àti madam wọ́n wà nulẹ̀.
Máa lẹ̀ má fọ́ gbogbo nǹkan tí pàlẹ́ ń sọ ẹ̀ wọ́n mọ̀ pé wọ́n lè ṣe é. Èmi náà mo ń ṣọ̀tẹ̀ náà adéǹkan mọ̀ káwọn máa wò mí àmọ́ pé àmà mọ́ kí ló dé mi ò ń fọ̀ náà ó yẹ eyín eléníyàn kẹ́dẹ̀ máa wò kó ń ṣe mí náà ọmọ yẹn olófò ni. Ó dẹ̀ ń bá mi sọ panyá ló ń ṣe bí òyìnbó kò èmi lè jẹ́ kó wọn pé ọmọ wa èmi ò gbọ́ panyá omi ò mọ̀ rí. Ó dẹ̀ fẹ́ máa bá mi lé ọwọ́ ọjà mo dẹ̀ mú rẹ̀ tì. Tó bá dẹ̀ gbàbẹ̀ lọ́nà ó lọ nìyẹn kò káyé.
Ṣé ọmọ tí wọ́n ń bá kìíyẹn? Sọ owó ìyàgbọ́n lọmọ ràn.
Ó ti tọ́, ó ti tọ́, ó yá ìjà lọ bẹ̀.
Madam, ẹni sùúrù, ẹni sùúrù.
Ó yá bẹ̀.
Ẹni sùúrù madam, ẹni sùúrù madam, ẹ lè kọ́ wá ń ṣe wa.
Ó pọ̀ mọ́ káwá jókòó nílé. Yé.
Ẹ wò wọ́n ní
Yé.
Wọ́n ní pẹ̀rọ wà lẹ́ẹ̀dí ẹ wọlé lọ bá kọ́tù.
ẹni sùúrù, ọ̀ya dúró ti madam, ẹ jẹ́ ká lọ.
Yé. Yé.
Tí anything bá bò máa yẹrí báyìí má dẹ̀ fi ìyá rẹ̀ ọmọ rẹ̀ kó wọn kọ́ máa kó wọn dànù. Nonsense. Okay, dán mi wò.
Ṣé láti kékeré owó food la fẹ́ sọ dàgbàlá?
Yes, sir. Good afternoon, gentlemen. Please, what can I do for you?
My name is Biodun from Alatika Police Station.
Police?
Mr. Tunde, kí ló ṣẹlẹ̀?
Madam, wàhálà wà, wàhálà wà serious, nǹkan ọmọ yín ti dáràn.
Òun náà là ń bá sọ kó tó dípẹ́ wọlé ń sìn.
Ọlọ́wọ́ yé, mo ti dáràn kí n ṣe àbáyé yóò ní dájú. Ó yá ẹ jáde, mo ní ẹ jáde kú.
Officer, please. Òun náà ni à ń bá wí lọ́wọ́ yẹn. It's a thing we can settle later.
Ṣé a lè settle báyìí nígbà tá a bá dé àgọ́ wa, a máa lọ settle.
Ẹ wò sá, ẹ jẹ́ àdé ọ̀hún because èmi gan ti ń wà nínú problem sá.
Ọmọ yẹn yà kú, àti mo kú.
Madam, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run mo fi bẹ̀ yín.
Shut up, you can't just be talking to us anyhow. Ìwọ náà là ń bá wí fún lọ́wọ́ sí you, please take it easy.
Emmanuel Láyíwọlá Ọláòṣèbí kan.
Fọláṣadé, try láti understand me. Ìwọ náà wo condition àwọn méjèèjì ń sìn. Life tá à ń gbé gan-an kò sówó, kò sí kankan ní lọ́wọ́ àwọn méjèèjì.
Ọlá, ṣó fẹ́ gbọ́? Bí tí wọ́n náà try láti understand me. Ẹ ìwọ náà wo ní sìn báyìí, àti tí 100 level mo ti ń ṣe oyún bọ̀ wá fún ẹ. Ó ti di ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí mo ti ṣe oyún fún ẹ. Now mi ti wá 300 level now. Ìwọ náà dẹ̀ ti wà ní final year. Ó dẹ̀ try láti understand me, Ọlá now. Try láti understand me. Moreover, ọmọ tó ń bọ̀ wá sáyé náà, òun náà máa mú nǹkan tó máa jẹ dání.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Níbo ló ti gbọ́ pé ọmọ tó ó gbóúnjẹ wá sílé ayé rí? Kó dáná o. Ṣorí, mo promise ẹ Ọlọ́run, ṣorí after ilé ìta bá ti ṣe, àní ṣe mí mọ́. Ọlọ́run.
So o tún insist pé kí n lọ ṣe oyún yìí àbí?
Lẹ́yìn ilé kò sí mi mọ́.
Ah. Ah. Ah.
Báwo? Ṣé wàá pẹ́?
Mi ò wá òkè rárá.
Má bínú, ṣé orí ẹ̀kọ́ tó ń pè mí? Nínú kíláàsì mo wà, lecturer ilẹ̀ yóò burú gan tó bá rí mi pé mò ń receive call wàhálà. So kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Mo ń fi bákan bákan láàárọ̀ yìí. So mo wá lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi, Diola, tó ń ṣe nọ́ọ̀sì yẹn.
Okay.
Ìgbà tí mo ṣàdọ́dọ̀ ẹ̀, mo complain bóyá ń ṣe mí fún. Ah, Jọlá, as in, ó ń try láti.
Sọ̀rọ̀ náà, wọ́n ń try láti ṣe kí ni?
Mi fẹ́ sọ̀rọ̀ náà ní, as in, ó dàbọ̀ ń sọ fún mi pé mo tún ti lóyún.
Ah ah. But ó yìí sọ fún mi ní few days ago pé òun ṣe menstruation ẹ̀ lọ́wọ́ náà.
Nǹkan tó yé mi náà lẹ́nu nìyẹn.
Kí ló yà ẹ́ lẹ́nu? Ṣé o wà òkè ṣá? Wá ṣé ẹlẹ́dẹ̀ nìwọ náà ń fọwọ́ kàn ẹ́ ni? Tí ẹ̀ bá ti ọ̀rá fọwọ́ kàn ẹ́ báyìí, o ti lóyún láì kí ṣe ẹlẹ́dẹ̀. Wá bí wàá ṣe lọ get rid of this shit. Mo rí sí gbogbo rubbish ilé náà. Kí n problem ẹ? Ok, ooo, torí pé mo ti sọ fún ẹ pé no more abortion àbí? Ó ti believe kò lè fi oyún òṣì kan dè mí mọ́lẹ̀, ó dà kórí ẹ̀ ò pé.
Oh, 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 Ọlá.
Ó wà alright. Ẹlẹ́dẹ̀ òṣì, wo bó ṣe rí.
Ah, Ọlá kò. Ọlá! Ọlá now! Ọlá! Ah, wo. Mi lè ṣe oyún kankan o, mi tẹ̀lé yọ oyún kankan mọ́ because èyí tí mo ṣe the last time again, mo mọ̀ nǹkan tójú mi rí. Ó tún wá ní kí n lọ yọ oyún again. Ah, mi lè yọ oyún o. Ah, ayé mi tẹ́bí bá mi. Ah, Ọlá.
Òbí báwo ni ṣe wà?
Mi wà okay. Ìgbà wo ló dé?
Kò pẹ́ tí mo dé sí, níbo ló wà tẹ́lẹ̀?
Mi wà ní backyard, mi lọ kó àwọn aṣọ tí mo fọ̀ ni.
Oh, ṣé tí wàá gbẹ?
Ah, ó ti gbẹ náà.
Ok, but babe, kí ló tó ṣe báyìí fún mi?
Kí ni nǹkan tí mo ṣe?
Mo fi áàpù mẹ́ta sílẹ̀, ó dẹ̀ jẹ́ méjì, tó dẹ̀ mọ̀ pé tí mo fẹ́ wá jẹ tí n bá ti dé ní ikú dànà o.
Má bínú, mo kàn feel like pé kí n jẹ́ náà nígbà tébi ń pa mí. Má bínú. Ṣé torí apple náà dẹ̀ ló wá ṣe bójú jẹ́ báyìí?
Mo wá jẹ. No.
Ọ̀, tó bá fẹ́ jẹ apple ẹ̀, jẹ́ ká lọ sílé kí n lọ fún ẹ.
Ẹ irọ́ o, ṣé etí mo jẹ́ ń gbà yẹn ṣe pé kò tí ì tán lẹ́ǹsìn?
Kí ni?
Àrà rárá mo jẹ o, ẹ kí n tún jẹ mọ́ eléyìí.
Irọ́ ni, wàá jẹ, wàá jẹ.
Àìrọ́, mi ìfẹ́, mi ìfẹ́ jọ.
Iṣẹ́ tẹ́ ẹ bá rọ́kọ̀ ṣóun ni kò ń jẹ́. Mo ní iṣẹ́ tẹ́ ẹ bá rọ́kọ̀ ṣóun ni kò ń jẹ́.
Ah!
Ogun ní ṣì ní mú, èpè kì í ṣì ní jà.
Ah! Ah! Mm! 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 Ọlá!
Ah, kí lélẹ̀?
Mm! Ah! Ah!
Kí ló ṣẹlẹ̀?
Ah! Ah!
Ah!
Ọlá!
Ẹ́ kí lélẹ̀?
Ọlá jọ̀ọ́! Ọlá jọ̀ọ́ ṣàánú mi! Ọlá jọ̀ọ́!
Ẹ̀jẹ̀, kí nìyẹn?
Ah! Why do you ṣe báyìí fún mi?
Mò ń bọ̀, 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 mò ń bọ̀.
Ọlá máa lọ jọ̀ọ́! Ah!
Àṣesílẹ̀
Ah! Ọlá! Ah! Ah! Ọlá! Ah! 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 Ọlá! Ah!
I wish can help you.
Ọlá jọ̀ọ́!
Ah!
Ọlá jọ̀ọ́! Ah! Ah! Ọlá ṣàánú mi! Ah! Ọlá! Ládùúgbò gbogbo orí tí mo ti ṣe fún ẹ. Ó dé fi mi sílẹ̀, ó fẹ́ máa lọ. Ah!
Ah!
Ah! Ah! Ètò ṣe yóò dá o. Àti àwọn ọmọ mi. Àti àwọn ọmọ mi jáde àgbọ̀n. Á tèmi bá mi.
Ah!
Madam.
Silence, everyone!
Madam.
Silence! Láyé, you mess my youthful life. Tí ò bá jẹ́ pé grace of God tí mo fi ní ọmọ ẹyọ kan, mi ìbá má lọ ọmọ láì mi ìbá tiẹ̀ ti kú. Ọmọ tí wọ́n wá bí wọ́n pa ọmọ ẹyọ kan yẹn. I will end your generation.
Jọmílójú.
Kí ló ṣẹlẹ̀?
Bá ṣe wà ń bí mo rí pé ó sneeze, àṣọ mo bá sọ fún nurse pé kó lọ pè wọ́n kí wọ́n bá wọn wọ̀.
Ẹ má wọ̀rẹ́ fọkàn balẹ̀. Madam. Ẹ mọ̀ kò tó ṣe, wọ́n máa wà ókè. Ẹ fi wọn lẹ̀, ṣáà jẹ́ kán relax.
All right, doctor, ẹ ṣé, mo dúpẹ́.
Nurse.
Thank you so much. Jọmílójú. Ah, ó ti dẹ́rù bà mí. Báwo ni?
Kí ló ṣẹlẹ̀? Báwo mo ṣe débi?
Má máa ṣàlàyé everything fún ẹ later. Right now, o tẹ̀ ní láti kọ́kọ́ relax ni, ṣùgbọ́n.
Mọ́mí mi kọ́, mo fẹ́ rí wọn.
Mọ́mí, máa explain fún ẹ later wo mẹ́wàá ti ṣẹlẹ̀ o. A lot has happened. But má worry, tó bá ti wà okay, a máa ṣàlàyé everything fún ẹ. Ṣùgbọ́n o ní láti relax nísìnyí.
Oh yeah. Oh yeah. Mamo, mamo. Mamo, mamo, mamo kí ẹ̀yin fẹ́ dúró. Ẹ̀rù bá yín lẹ ṣe ń bẹ́. Ẹ fẹ́ gbéná kojú ẹkùn. Ẹ ń fojú di kìnìún. Kìnìún olóòlà jùlọ nígbó. Bó bá pariwo, tìgbó tìjù adákẹ́jẹ́. Ẹ má ẹ má ẹ má ẹ má ẹ má lọ bẹ́ sí màmú. Má lọ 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 bẹ́ má lọ forí káṣá, má lọ forí káṣá, má lọ forí. Ọ̀rọ̀ òórùn inú ẹlẹ́dẹ̀ ló ń gbé. Ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ lójú màmú ẹ wí. Torí pé ẹ̀rù jẹjẹ ní ìgboro, ìgboro, ìgboro ní màmú. Kìnìún olóla jù lọ nígbó. Bó bá ń kí tìgbó tìjù á dákẹ́. Báwo bá ń kí sẹ̀ tìgbó tìjù á dákẹ́. Báwo rẹ̀ rí iṣẹ́ ògbóhùn erin. Bẹ́ẹ̀ mọ̀ sá ṣẹ́ ò jí ọlọ́pẹ́. Ìgboro ń kí màmá sínú wa sí sínú wa. Ta ni ó gbéná wojú ẹkùn láì ṣàwò?